Nìbà ẹnu awo àṣẹ ọ̀gbẹ̀rì ò mọ̀ pẹ́ẹ́nu awo làṣẹ wà ó.
Ẹ̀ta ń táwọ́ èjì ń tọ̀gbẹ̀rì nílé láàní ọmọ kó ayé ọmọ ọ̀rọ̀ lọ́gbọ̀n.
Pàmò.
Òbò ní bí ọba, òbò bí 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 òbò ní bí jòyè, òbò wá bí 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 òbò ló bí yín.
Bẹ́ẹ̀ni.
Òbò ló bí gómìnà.
Bẹ́ẹ̀ni.
Òbò ló bí pírẹsidẹ́ǹtì.
Bẹ́ẹ̀ni.
Inú mi wá dùn pé mo pàdé yín.
Gbogbo àtọ́ bàbá. Ẹni Bẹ́ẹ̀ni.
Mi ò rí yín rí. Ṣùgbọ́n mo mọ̀ pé ìlú tí mo wà yìí, ìlú ìṣẹ̀ṣe ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ọ̀rọ̀ pọ̀ tí wọ́n béèrè o. Mo sì mọ̀ wípé ẹ mo mọ̀ pé Ọlọ́run fún yín lórí ọ̀fẹ́ àti lè dáhùn.
Àti dáhùn.
Bàbá.
Èyí tí n bá ń dáhùn, àwọn alálẹ̀ wa mi dáhùn rẹ̀.
Àṣẹ, àṣẹ. Tá a bá ń sọ̀rọ̀, irú ògbóni wo lẹ́yìn wà?
Ẹ ṣe.
Ẹ já bẹ̀rẹ̀ lápá bẹ̀rẹ̀.
Ṣe rí ibi tí ẹ lọ yìí, orúkọ tẹ́ ẹ pé yẹn gangan.
Mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ ọmọ fún ayé o.
Ṣe Orúkọ tẹ́ ẹ pé yẹn gangan, ó ní Ògbóni. N tí a pè ní Ògbóni ni ẹgbẹ́ àgbà.
Ọdún wo lẹ di ògbóni gan finally lẹ́wà ní ẹgbẹ́ ògbóni?
Ṣe mo ti dògbóni báyìí láti 2004.
Lẹ́jọ́ yẹn ẹgbẹ́ ògbóni.
Ni mo join ẹgbẹ́ ògbóni.
Iṣẹ́ wo lẹ ń ṣe tẹ́lẹ̀?
Ẹ ṣe, mo kọ́kọ́ lọ ṣọ́ọ̀ṣì, kò pẹ́ mi. Mo jẹ́ ọ̀kan lára àwọn evangelist tí máa ń kéde.
Ní Anglican Church.
Nínú Deeper Life ni mo
Ẹ ti ẹ dúró o bàbá, mo fẹ́ jẹ́ kí ẹ máa sọ̀rọ̀ ẹ kéékèèké kó lè bá yé gbogbo àwọn èèyàn. Èmi ọmọ bí yín léèrè, ẹ̀yin ọmọ dá mi lóhùn. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ wà fáwọn èèyàn káàkiri gbogbo àgbáláyé láti máa wò yín, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Amẹ́ríkà àti United Kingdom àti ní gbogbo diaspora, pàápàá jùlọ ní Nàìjíríà.
Màá dá yín.
Bóyá nǹkan tó ń ṣe yín ló ń ṣe àwọn kan. Bàbá, Deeper Life pastor ní yín tẹ́lẹ̀.
Deeper Life tí mò ń lọ yẹn, mo jẹ́ ọ̀kan lára àwọn tí ó máa ń jẹ́ àwọn tí a fàdúrà jagun.
Evangelist.
Prayer band coordinator ni mo jẹ́ ní 2020, 2003.
Ẹ ti ṣe prayer ẹ ti ṣe prayer ẹ ti ṣe rí bẹ́ẹ̀ ṣe wà yìí, prayer coordinator.
Prayer band Èmi gangan, tí ọ̀rọ̀ yìí bá rújú, ẹbí Pastor Badmus léèrè, ẹbí Pastor Badmus léèrè, ìkan náà Pastor Badmus ní gangan bẹ́ẹ̀ bí léèrè tí a ti gbàdúrà tí a fọ́jú lajú, ṣùgbọ́n ayé mi ò ní ìtumọ̀ bẹ́ẹ̀.
Ẹ ti Deeper Life member ní yín tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, bí kí ṣe member.
Deeper Life evangelist.
Prayer coordinator tí ó jẹ́ pé tí àwọn evangelist bá ń wàásù, àwa tá a wà lẹ́yìn wọn, a wà ní yàrá prayer band. Kì í ṣe pé mo ṣe níta, mo ṣe níta, mo tún ṣe nílé, tí àwọn èèyàn tó wà nílùú tí a wà yìí gángan la wà yìí, gángan Ìjẹ̀ṣà la wà yìí o, tán mọ̀ mí dáadáa, tán lè sọ pé èmi ni ọmọ ọba Fọlọ́run Aríbilọ́lá Fọlọ́run sọ, tí gbogbo èèyàn mọ̀ tí ilé tó pé gángan.
Deeper Life.
Bí Deeper Life.
Deeper prayer coordinator ní yín.
Bẹ́ẹ̀ ni.
Kí ló wá sún yín kù ń bẹ̀?
Ṣe nígbà tí mo ń ṣe prayer coordinator yìí Níjọ Deeper Life, wàhálà dé, mi ní aṣọ ju mẹ́ta lọ.
níjọ Deeper Life.
Nígbà tí mi ní aṣọ ju mẹ́ta lọ yìí, a sì ń gbàdúrà fáwọn èèyàn, ayé wọn ní ìtumọ̀. Mo wá gbìyànjú títí, wọ́n ní steady for the will of God ní Deeper Life, be certain sin, ẹ má fọ̀rọ̀ yín lọ́yàn o, àwọn ẹlẹ́sẹ̀ lè fẹ́ fọ̀rọ̀ lọ. Pàtó wá pé mo á fọ̀rọ̀ mi lọ ọ̀rẹ́ mi kan. Ọ̀rẹ́ mi yẹn wá jẹ́ mùsùlùmí, ó ní kí n wádìí sí ọ̀rọ̀ ara mi pé a ní nǹkan kan tí ó sà ń bí ọ̀rọ̀ mi tí ó ń yí bèrèbèrè ní 04.
2004.
2004 yẹn, àwa lọ sọ́dọ̀ bàbá kan, ń pè nísàlẹ̀ àgbà nílé Ifẹ̀. Nílé Ifẹ̀, bàbá yẹn ń pè ní Sàwásàpọ̀nà, gbogbo ara ẹ̀ so báyìí. Àwọn tó bá ti kọ́ máa kọ́ bàbá yẹn rí àmọ́ bàbá rẹ̀, gbogbo ara bàbá yẹn so gidigidi báyìí. Òun ló dábàá fún mi jọ náà. Ó ní bàbá rẹ̀ máa ń rọ̀gbọ̀kú lé àpótí kan. Ó ní kí ló wà ní àpótí? Mo ní mi mọ̀ o. Bàbá mi tó wá dẹ̀ jókòó, bàbá yìí mọ bàbá mi dáadáa, ẹ mọ bàbá mi dáadáa. Bàbá mi tó wá jókòó báyìí, àgbẹ̀ agbápalẹ̀ àpótí. Ṣùgbọ́n ìgbà tí bàbá yẹn ní kí n lọ wádìí tó wà ní àpótí, ó ní tó wà ní àpótí yẹn, ó lóun ní ó là mí. Ó nígbà tí mo dọ́dọ̀, ìgbà tí mo wá kún bẹ̀rẹ̀, ẹni tó wúwe lọ, ó rò pé mo fẹ́ fi òun sọ ògùn owó ni, èmi náà rò pé mo fẹ́ fi mi ṣe òwò ni, tó pé òun ló gbé mi lọ, ọ̀rẹ́ mi ni, nífẹ̀ẹ́ dárúkọ ẹ̀ ní orí afẹ́fẹ́.
Ó ṣe tán, ó dáa pọn.
Ẹ ṣe rí ọ̀rọ̀ tí ẹ béèrè yìí, ọ̀rọ̀ tó tóbi ni.
Iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà.
Ṣe rí bàbá, ẹgbẹ́ tí ẹ ń béèrè nípa rẹ̀ yìí, ẹ rí i pé ọ̀tọ̀ ní Ifá, ọ̀tọ̀ ní Ògbóni, ṣùgbọ́n Ọ̀rúnmìlà ló dáfá Ògbóni o. Òun ló dá Fárílápóyè tí ó bí ọmọ tí wọn àgbà yóò máa kàn fún ọ. Adépóyè ló bí Ògbóni tó tó fún ọ. Ṣe rí Ògbóni ẹgbẹ́ ni, Ifá ẹ̀sìn ni, ṣùgbọ́n Ògbóni gan ló jẹ́ ká mọ Ifá, torí pé ṣe rí Ifá ti wà látàyè Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà fúnra ẹ̀ ló pa kájà wọ Mẹ́kà, ó sì farí wọbẹ̀. Láti jọ́gbà táwọn èèyàn ń ṣe Ògbóni, wọ́n máa ń farí wọlé dì ní, ṣùgbọ́n Ògbóni sọ pé iwájú ló ṣe é lọ.
Ẹ̀yìn ò ṣe padà sí.
Ìyàtọ̀ wà mẹ́nìyàn tó o bá ti relé Ògbóni.
Ọmọ ọ̀rọ̀ lọ́jọ́.
Nǹkan tí mò ń sọ ni pé igbá ọmọ ọ̀rọ̀
Ọmọ ikú ayé, ọmọ ọ̀rọ̀ lọ́jọ́, ó ṣe é wọ̀ ni kò ṣe é padà.
Kò ṣe é padà.
Kí ló dé?
Ìdí tí ò fi ṣe é padà ni pé
Mo fẹ́ ká máa ṣe pẹ́pẹ́ torí ìbéèrè pọ̀ o.
Màá gé pépèpé. Ṣe rí nígbà tí a lọ dáfá, babaláwo dá ifá fún yín tán, ó ní kinní kan ní ọ̀pọ̀lọpọ̀ ní òkè ń padà délé ifá mọ́. Àdúrà ẹ ti gbà nítorí wọ́n dábàá fi rí bẹ́ẹ̀ ẹ́ a ní kí ló tún wá lọ sí ìdí ifá. Ẹ̀dán wá wò pé bàbá àwọn tó bí òun yìí tó dáfá fún òun pé wọn ò bí ọmọ kan tí ó lọ kìkì kárí ayé, ẹ kán máa lọ kán máa padà wá yìí ni ṣùgbọ́n lòun ó ṣe máa jẹun. Ẹ̀dán ò sì lawọ́, kò láṣẹ pé ọmọ tó bá ti wá dọ̀ òun ó mú mọ́lẹ̀ ni o. Àdéhùn tí ó bá òun ṣe ni pé òun ò ní fi òun lẹ̀ lóun nìkan. Ibi tí ọ̀rọ̀ pé iwájú ló ṣe lọ ẹ̀yìn, wọ́n wàá gbé èpè kalẹ̀. Àwa lọmọ èpè dèrè.
Gbédèrè.
Ọmọ atorí jẹran, ọmọ afẹ̀jẹ̀wẹ̀. Wọ́n á ní kó lọ ro jẹran wá pé kán pa ẹran yẹn, kó wá fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀, péjọ tó o bá ti dalẹ̀ kí ilẹ̀ ò fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀. Ṣe mọ̀ pé bí ò bá tiẹ̀ bẹ̀rù Ọlọ́run, yóò bẹ̀rù tí ó fẹnu ara rẹ̀ sọ.
Ó fi
Èpè ẹni kì í mú ní tì o.
Èpè ẹni kì í mú ní tì.
Èpè ẹni mú ní tì.
So Bàbá, a jẹ́ pé ń sìn báyìí, tí bàbá tẹ́nìkan bá ń ṣe ògbóni, ọmọ rẹ̀ lè má ṣe.
Tó bá wu ọmọ ni, wọn kì í fi tipátipá mú ní ògbóni o.
Now, tí bàbá yẹn bá wá kú, ẹ̀yìn ògbóni gbọ́dọ̀ débẹ̀.
A gbọ́dọ̀ débẹ̀ tó pé ogún ọdẹ kú mo sunkún sunkún, 30 àgbẹ̀ kú mo dárò dárò. Ogún ọdẹ tó kú ò dùn mí bí ọ̀kan Òṣùgbó tó ṣe bẹ́ẹ̀ tó rèwàlẹ̀ àṣà àgbà Òṣùgbó ṣe bẹ́ẹ̀ ó fọwọ́ okùn lọ́lẹ̀. Ṣé ẹ rí nígbà tí a bá débẹ̀ yẹn, a ní mú ọmọ ẹ o, a ní mú ìyàwó o, tiwa la wá sọ̀rọ̀ fún o.
Ok, tọ́mọ bá wá jẹ́ pásítọ̀ nǹkan?
Tọ́mọ bá wá jẹ́ pásítọ̀, ṣe máa pé ìdí bàbá lọmọ bókó. Bàbá rẹ̀ ti wà kọ́mọ ó tó wà o. Bàbá rẹ̀ gbọ́dọ̀ sọ fún pé tọ̀, pásítọ̀ lèmi o, ṣùgbọ́n ṣé ọmọ ara wa sì kú ní àbí bàbá?
Tán bá wá fún yín lórí ọ̀fẹ́ àti ilé ìjẹ́kẹ́ wọlé ńkọ́?
Tán bá fún wa lóore ọ̀fẹ́ àti wọlé, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀.
Ibẹ̀ nǹkan ṣókí mo fẹ́ kẹ́ dáhùn.
Ṣe rí ibi tí ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ ni pé awo ní sọ̀rọ̀ awo, ọ̀gbẹ̀rì á sọ̀rọ̀ ọ̀gbẹ̀rì, pásítọ̀ kó sọ̀rọ̀ ọ̀gbẹ̀rì. Ṣé ẹjọ́, ṣé tí pásítọ̀ bá kú tí ọmọ tiẹ̀ ò ṣe pásítọ̀ tó jògbóni, ṣógbóni lè sọ̀rọ̀ pásítọ̀?
Láì gbé kọjọra wọn.
Ẹ awo ní sọ̀rọ̀ awo.
Tó bá lóun ò gbà ńkọ́, páwọn ti gba Jésù
Tó bá wá lóun ò gbà, bíbí ni àwa ò mọ̀, ilẹ̀ ní bí ní. Bíbí ni àwa ò mọ̀, ilẹ̀ ní bí ní, ilẹ̀ ní ó bí wọn wà wá kọ́ o.
Ẹ kú ń bẹ náà ni.
A kò ń bẹ̀, ṣùgbọ́n àwa mọ̀ pé bíbí ni àwa ò mọ̀, ilẹ̀ ní máa bí ni.
Tẹ́ bá wá kú ń bẹ, ń bolẹ̀ lọ?
Ilédì náà là ń lọ.
Ẹ padà sí lédi ni, kì í ṣe pé máa lọ lé yín.
Irọ́, wa lọ wúre pítọ̀, bíbí ni àwa ò mọ̀ o, ilẹ̀ ní bí ní. Àwa ò í pààyàn o, ògbóni pààyàn o. A ṣàdúrà náà ní pítọ̀.
Ẹ ṣàdúà ni.
A ṣàdúrà ni.
Ẹ ṣàdúà ni.
Ẹ gbọ́ ìyálùfẹ́.
Ẹ mọ̀ lọ lé yín.
Kí la wá sí?
Kí ni ó wà padà ṣẹlẹ̀?
Àwa ò mọ̀ o. Nílé wọn ni wọ́n ti mọ tí ó ṣẹlẹ̀ o.
Agídí máa lajà àwo Ilé Ifẹ̀ o, àwo nígbàwo nígbọ̀wọ́, àfàìgbàwo nígbọ̀wọ́ o, àwo àtẹ, àwo àyà.
Ẹ̀yọ́nú jẹ́ nǹkan tó jẹ́ pé everybody ló gbọ́dọ̀ ní lára. Tó bá wá nídìí oògùn ẹ̀yọ́nú, everybody ló gbọ́dọ̀ ní. Kò ní pé báyà pé mo jẹ́ Kristẹni, mo jẹ́ Mùsùlùmí, oníṣẹ̀ṣe ni. Torí ẹ̀yọ́nú yẹn ló máa jẹ́ kí gbogbo nǹkan máa rọrùn fún ẹ̀dá. Wàá máa lò ó. Tó bá wá nílò rẹ̀, pè mí o. Tó bá sọ pé kí babaláwo bẹ́ẹ̀ ṣe, kán bá lọ gba owó tí ò yẹ ká gbà lọ́wọ́ ẹ̀, á pa ẹ́ lára o. Pè mí. Now, àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn aráàlú òyìnbó nílò. Àkọ́kọ́ rẹ̀ ní ẹ̀yọ́nú. Ẹlẹ́ẹ̀kejì, òun ni oògùn ọ̀wọ̀ tó dájú. Wọ́n pe kinní kan ní ọ̀wọ̀, ọ̀wọ̀ tó dájú. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ nílò rẹ̀. Ẹ̀yọ́nú, ọ̀wọ̀ tó dájú àti àtúndè. Ṣẹ́rí àtúndè yẹn, pàápàá jùlọ ìwọ tó ti wà nílùú òyìnbó tipẹ́tipẹ́, tó bá ní àtúndè, tó bá ń we àwọn ṣe àtúndè yẹn, gbogbo nǹkan tó bá fi di ọ́ tàbí tí wọ́n bá jẹ́ nǹkan ṣòro, yóò ti mọ yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí tó jẹ́ pé àwọn náà ti wà ní ìhà láì wípé à ń lo ẹ̀yọ́nú, à ń lo àtúndè, à ń lo ọ̀wọ̀, yóò ti mọ yé wọn bí kíní ẹ̀ ṣe ṣe pàtàkì tó, bó ṣe ṣe pàtàkì tó, yóò ti mọ yé wọn. Now, ìwọ tó bá wà nílùú òyìnbó, o gbọ́dọ̀ lo ẹ̀yọ́nú, o gbọ́dọ̀ lo àtúndè, o dẹ̀ gbọ́dọ̀ lo ọ̀wọ̀ tó dájú sí ara. Bẹ́ẹ̀ ni, ẹ̀yọ́nú, àtúndè àti ọ̀wọ̀ tó dájú sára. Pè mí. Mo máa ń gba owó consultation, ṣùgbọ́n mo mọ̀ wípé kò sẹ́ni kankan tó pè mí tí mo send nǹkan sí nílùú òyìnbó tí ò rí pasẹ̀ rẹ̀ nínú ayé rẹ̀, torí wípé ibi tẹ́mi ò ti bẹ́ẹ̀ mú yóò yàtọ̀ síbi tí wo ti mú, yóò mọ dùn mọ́ wa, yóò mọ kúrò máwọn ọ̀tá wa. Ṣó ti ṣẹlẹ̀ rí, bàbá?
Ah, ó ṣẹlẹ̀ tó pọ̀.
Níjọ́ tó ṣẹlẹ̀, bó ló ṣẹlẹ̀?
Ìjọ tí ó ṣẹlẹ̀, ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ tí gbogbo ayé lè gbọ́. Nígbà kan, ẹnìkan nílẹ̀ Yorùbá yìí, mi ò wẹ́dà pé yẹn náà ló bá ní ó ṣògbó ni.
Ó ṣògbó ni.
Bẹ́ẹ̀ ni, ó wá dájọ́ ọlẹ́ ìjọ ńlá ni.
Ó dá chọ́ọ̀chì lẹ̀.
Ṣọ́ọ̀ṣì yẹn gbòòrò gọjígẹ̀, ló bá kú. Làwọn ọmọ ẹ bá ní ògbóni kọ́ ní ó sì bàbá àwọn, àwọn ti di Jésù olùgbà, ṣùgbọ́n bàbá àwọn rí Jésù lẹ́kọ̀ọ́ tó wá gbògbó ni o.
Àwọn ti gba Jésù lólúwa tó lùgbàlà wọn. Bàbá wọn rí Jésù nílẹ̀.
Kó tó wá gbògbó ni bàbá.
Ṣé gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ ìṣe mọ̀ pé yóò mọ bá wọn kan lẹ́rù bẹ́ẹ̀ ṣe ń sọ?
Mi ò sọ.
Bàbá wọn rí Jésù nílẹ̀.
Kó tó wá gbògbó ṣe bí ọ̀rọ̀ kan ló dà wọ́n láàmú.
Kó tó wá Tó fi wọnú ẹgbẹ́ ògbóni wá.
Ẹgbẹ́ ọ̀rọ̀ burúkú mọ̀ tó dé lọ. Ṣe é rí nígbà tán ní Jésù ńlẹ̀ tán wá gbogbo ni ilé ayé wọn wá mọ́ fún wọn tán, ọ̀rọ̀ wọn wá dayọ̀ tán. Wọ́n ní ibi àwọn ti gùnkè, wọ́n níbẹ̀ làwọn ó yàgbẹ́ sí. Ẹni susọ́nù lálọ yóò ké sí lábọ̀ o. Téèyàn bá susọ́nù lálọ báyìí, èsì ni ó máa pé bo lábọ̀.
Bẹ́ẹ̀ ni, tí bá ń gbójú ọ̀nà yẹn bá tó bá gba bòmí lókù.
Bò ní wàá gbà sọ́nà ọ̀nà ayé, ọ̀nà ayé Àbújá ò mọ̀ sí lọ́rùn ọ̀pẹ.
Ara kò sí.
Ṣe rí ẹni tí ó ṣògbóni tó wá dé stéèjì kan tó lóun ò ṣe mọ́, ó ti gbọ́ níjọ́sí pé iwájú ló ṣe é lọ, ẹ̀yìn ò ṣe é padà sí.
Ẹ̀yìn ṣe Padà sí.
Tó bá lóun fẹ́ padà, tí kú bá pa lẹ́yìn, kìnìún náà fi sọ ẹ̀yìn yẹn wọ ẹkùn ló wà ń bẹ̀. Ògbóni ẹkùn ọmọ atorí jẹran fẹ̀jẹ̀wẹ̀.
Gbóni ẹkùn máa torí jẹran fẹ̀jẹ̀wẹ̀.
Ṣe rí gbogbo ìta à ń wí, ó dáa kó lè dáa náà sí ni.
Ọ̀gá, ìgbà táwọn ọmọ rẹ̀ wá láwọn ti gba Jésù nǹkan.
Wọ́n làwọn gba Jésù, yín tí bàbá wọn jẹ kán san.
Ẹ sọ bẹ́ẹ̀ fún un. Nǹkan tí bàbá wọn jẹ.
Kó san, bàbá ń náwó.
Ẹ tún ọ̀rọ̀ yẹn sọ.
Yín tí bàbá wọn jẹ kó san.
Kó san.
Èmi tí ẹ ń wò yìí, ẹ gbọ́ ọ̀pá rẹ o. Olúwo bọ́lẹ̀ olúwo ẹ wò, ẹ̀ka ẹ̀ka.
Olúwo.
Ìgàngán.
Ìgángan.
Ìgàngán. Ok, Ìgàngán.
Adé tó wà adé tó wà lórí mi, kí náà kọ sí?
lọ́yọ̀ọ́ Olúwo Ìgàngán.
Ṣé ẹ rí ọmọ mi tí mo dé adé wá bá lé, tó mọ̀ pé mi ń sọba ìlú yìí, tí mo tẹ̀ pa wá bá lé, tí mo pa wá bá lé, ó gbọ́dọ̀ mọ̀ pé bàbá àwọn ti kọsẹ̀ ní, ó ti kansẹ̀, kì í ṣe pé kọsẹ̀, mi ò kọsẹ̀, pé ó kan ẹsẹ̀.
Ó ti kan ẹsẹ̀ níbì kan.
Ibi mo ti kansẹ̀ yẹn, tí ò bá ti bí mílè lójú ayé mi pé bàbá, ibo lẹ̀ pọ̀pá ọwọ́ yín, ibo lẹ ti mú wá? Ọba ìpé méjì ń lò, bó lẹ ti dé adé orí yín wá? Ìrùkẹ̀rẹ̀ tẹ́ mú ọba ní máa lò, bó lẹ ti mú rẹ̀kẹ̀rẹ̀ wá? Àwa ń forí balẹ̀ fọ́ba tiwa ni, àwa ń forí balẹ̀ fọ́ba tiwa ni. Ẹ̀yin lẹ mọ̀ bọ́ba yín ò bá jọ yín lójú o, àwa ń forí
balẹ̀ fọ́ba tiwa ni.
Bàbá rẹ̀ ń lọ òde, àwọn kan ń forí balẹ̀ fún ọbẹ̀. Bàbá mi, kí lẹ ṣe tí wọ́n fi ń forí balẹ̀ fún yín? Ó ti mọ̀ polówó náà forí balẹ̀ fún, sọ́n forí balẹ̀ fún bàlúù, wọ́n ń dọ̀bálẹ̀ ni. Ṣé ẹ rí, ó ti mọ̀ pé bàbá àwọn ti jẹun tó jẹun lọ. Tí mo wí, bóyá mo wá mẹ́ran délé, ọmọ wa débẹ̀ pé bóyá kì í tiẹ̀ jẹran, bóyá sinapu náà kó fún mi, tó pé tẹ́ nìkan fẹ́ sọ̀rọ̀, àwọn kó sinapu yà fún mi. Ọmọ wa délé pé bàbá sẹ́ lọ́tí lè mọ ní lọ pé kan bẹ̀ yẹn, ó mú un bẹ̀. Ọ̀rọ̀ ibi tí àdàbí ti da nìyí o, n ti pọ̀ mọ́ àwọn tí aláwọn òṣèré o. Ọmọ mi ò mu sinapu ṣùgbọ́n jẹran.
Ọjẹ́ ń bẹ̀.
Ó jẹ́ bí ẹran tí bàbá rẹ̀ mú wálé sì bí wọ́n gé sọ́bẹ̀ ìwọ náà.
Ọ̀tọ̀lá.
Ọjẹ́ bàbá rẹ̀ wá ní, ó ní bàbá mi, mo fẹ́ lówó kan ní skul o. Wá ní à ní tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé wá lọ́tún la kọ́ wa ara owó tán fún tẹ́ ọmọ awo kan fi sọ̀rọ̀, àwọn á fún ọ, wọ́n wá ní àdàbí àdá tí bàbá rẹ̀ bá mú kan délé ńlẹ̀ yìí.
Ọ̀dà a jẹ́ pé ẹgbẹ́ ògbóni kì í ṣe wípé mo kàn fẹ́ ṣe, mo kàn fẹ́ kú ń bẹ̀.
Kò ṣeé kúrò o.
Torí a jẹ́ pé bàbá sógbóni yàtọ̀ sógbóni.
Ògbóni ò yàtọ̀ síra Ògbóni ìkànnì tẹ́ bá sílẹ̀ yìí.
Ẹyọ kan náà ṣoṣo lògbóni. Báwa pín yẹ́lẹyẹ̀lẹ, ẹyọ kan náà ni.
Ẹ gbọ́. Ògbóni ROF ògbóni ni, ṣùgbọ́n àwọn kan rò pé bóyá àwọn gbajúmọ̀ jà àwọn kan lọ, ṣùgbọ́n ìkan lògbóni tó pé ẹ̀dàn ò pé méjì. Àti ìdá Ifá débi pé ẹ̀dàn méjì ló wà, ẹ̀dàn ẹyọ kan ṣoṣo ló ń wà tí gbogbo wa sì jọ ń fi orí ba ilẹ̀ fún.
Bàbá, nínú àwọn ọ̀rọ̀ kan tó ń trend ní social media, tó ń lọ káàkiri ní social media, nínú àwọn ọ̀rọ̀ kan tó ń lọ káàkiri ní social media, mo fẹ́ kẹ́ ẹ tàn mọ́lẹ̀ sí i. Àwọn kan sọ̀rọ̀ kan, mo sì mọ̀ pé ẹ ní parọ́, olúwo ni yín. Ọ̀rọ̀ tán sọ rèé o, wọ́n ní tí ẹnìkan bá kú nínú ògbóni, wípé àwọn ògbóni ó wọlé tọ̀ ọ́, tán bá gbà láàyè, wọ́n ní wọ́n yọ nǹkan kan lára ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ tàn mọ́lẹ̀ sí i.
Irọ́ pípa ló wà ń bẹ̀. Ẹni tí ó borin jẹ́ kò ní kọ́ bólórin ò ti kọ́.
Mo fẹ́ kẹ́ ẹ wá tàn mọ́lẹ̀ sí i.
Sẹ́rí bàbá, láti kékeré mi ni mi ò tí ì ṣògbóni tí mo ti ń tẹ̀lé àwọn ògbóni nígbà ayé àwọn bàbá Ṣẹ̀ǹgẹ̀. Ìgbà yẹn kò sí ìwé bíi tàsìkò yìí. Wọ́n máa ń fẹ́ kí n bá wọn kọ nǹkan lẹ̀, wọ́n máa ń pè mí ní gègé ayé.
Torí ọmọ léńjẹ léńjẹ ní.
Ni mo ọmọ kékeré tí ń kọ̀wé, tí wọ́n ti fẹ́ sọ̀rọ̀, wọn á dagbádá bò mí lórí, wọn á sì kíní sẹ́rí ògbóni ò fẹ́ kọ́rọ̀ wọn ó Kó jáde ta.
Kó jáde ta.
Tí wọ́n fẹ́ sèkú wọn náà, wọn ò fẹ́ kẹ́nìbọ̀dì mọ̀. Tí wọ́n bá dì kó ògbóni, tí wọ́n á pe ọmọ ẹ̀ tó bá sáwó ọ bàbá rẹ o, àmàpá àmẹ́sẹ̀ o, àmọ́ kankan. Ṣùgbọ́n tí ẹni yẹn ò bá tẹ́rí ní tí a fi ń sọ pé wọ́n gé yẹn gẹ́sẹ̀ ni pé sẹ́yìn pọ́ ọmọ tí òṣogbo ni wọn à ní jẹ́ kó rókù bàbá ẹ̀. Á ní kíni gbà tán gbọ́ oríṣi ní lọ gé wéwéwé bóyá ti ẹ̀jẹ̀ ni.
Wọn náà ti gé wọn náà gé sí 16.
Ṣùgbọ́n afẹ́kẹ́ nìkan náà, ẹgbẹ́ tó bá ti da èèyàn fọmọ ẹ̀ síbẹ̀ ni. Ọmọ ni ó jogún o, ìtàgbé tí mo ra, ọmọ ni ó jogún o, ọ̀pá ọwọ́ mi. Ọmọ mi ni ó jogún tèmi. Ṣé rí, tí ẹ bá ti ní ọmọ ń bẹ̀, wọ́n ń gérí, wọ́n ń gẹ́sẹ̀.
Ṣé ojú ọmọ rẹ̀ ni wọ́n ó sì máa gérí gé ẹsẹ̀ bàbá rẹ̀?
Ọ̀dà, kí wàá lè ọlọ́mọ ṣe ń bẹ̀?
Kò sí nǹkan tá à ń ṣe bẹ́ẹ̀ ni pé táwo bá ti kú, àwo ní sọ̀rọ̀ àwo. Á ké pétọ̀ kó lọ máa sẹ́yìn pé àwọn àwo kan ti kú ṣáájú tiẹ̀. Á wà ní kí àwo tó kú yìí ò kó lọ máa bá àwọn àwo ọ̀run ṣe, ṣùgbọ́n àṣírí kan wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ mọ̀ tí gbogbo àwo ṣe ní àkíyèjẹ́. Ìyẹn jẹ́ ti àárín ayé. Á ṣe ní àkíyèjẹ́, á wà lọ ya ìmọ̀ rẹ̀ ní ìmọ̀ yẹn láyé máa rí ní oríta. Ṣùgbọ́n àkíyèjẹ́ tá a kí pétọ̀ wọ́n dà wá láàmú lọ máa bá àwọn àwo ọ̀run ṣe tó gbogbo àwo wa ni pé ìwárọ̀ làwọ̀ wọ̀ ọ́ sí. Ẹ máa bẹ́ẹ̀ mọ̀.
Ó máa ń dà yín láàmú, ó lè dà yín láàmú gbà mí.
Kò ní lọ.
Bíi ti bò.
Tí Ṣe rí ìdí tí kì í fi lọ ni pé àwọn ọmọ tó láwọn ò sáwó ọ, bàbá àwọn yóò mọ yọwọ́ rẹ̀ tàbí ìyá wọn.
Gbogbo ẹ̀yin àgbáyé, mo fẹ́ kẹ́ gbọ́rọ̀ tí bàbá.
Wọ́n mọ rí ẹ, mo lálàá, ìyá mi ń lé mi, ìyá mi ń ṣe. Ṣùgbọ́n tá a bá ti ya mọ̀, á ní bálàǹtakùn bá ti kú.
Ó ń fọwọ́ rọgí ìgbàgbé.
Àfọwọ́rọ̀ pé
Ewédewé abíríkolo ìsìnkú ọ̀run pẹ̀yìn dà.
Ìgbà tó bàbá, ìgbà tó bàbá. Ṣe rí ibẹ̀ yẹn ni a ti ṣe awo pétọ̀ àwẹ̀ o máa lọ mọ́dẹ̀ bá wa pé lédè wọn sọ pé lédè, gbogbo ayé kọ́ ní pé lédè. A máa mú ẹja, a máa mú ọgbọ́n tí àwòjọ jẹ kó máa mú mọ́tò tí a bá ti tẹ pé ọwọ́ kan lájọ fi jẹun, àti ìsìnkú ayé àti ìsìnkú ọ̀run, àjọ jẹ àjọ mu ni o. A wá ya tiẹ̀ sí ọ̀tọ̀ lọ́jọ́ tiẹ̀ lọ́tọ̀ kọ́ ọ̀tọ̀ bá wọn tọ̀hún, má bá wa pé mọ́ níta àfìyà nìyẹn. Ṣùgbọ́n nígbà táwa ní káwọn ọmọ ẹ pẹ́ ẹran pé ẹ jẹ́ kí bàbá yín máa lọ kíní kan ọ̀pọ̀lọpọ̀ ní ṣe kíní kan, àwọn yòókù ra wa yóò wá darí sílé wọn tọmọ ẹ ò bá ti pẹran balùwẹ̀ rẹ̀.
Kọ̀ọ̀kan yín mọ́.
Kò kàn wá mọ́.
Wọn ní ọ̀nà.
Òun ló fi wá sọ pé ó dàkúfà àbáwo nípa wọn, àwọn kí nípa wọn o, bàbá wọn nípa wọn tó kó mẹ́ran wálé ẹyọ jẹ́, ó mú òbí wálé ẹyọ, òbí lásán tí àwo mú wálé tọmọ ẹ ní bàbá mi ẹjọ òbí tẹ́ jẹ fún mi jẹ, ọ̀ràn ló jẹ o. Tẹ́ ẹ bá ti sán bíbí ni àwa ọmọ ilẹ̀ ní máa bí ní.
Ṣé pásítọ̀ àmọ́ ṣògbó ni?
Ògbóni ò lérè kó gbogbo èèyàn ní ṣògbóni.
Ah, ṣé pásítọ̀ tí ń pẹ̀jẹ́ Jésù náà lè sọ?
Bàbá, èmi ò mẹ̀jẹ̀ Jésù o, ilé dìlè mímọ́ o.
Lédì lẹ́mọ̀.
Èmi mẹ̀jẹ̀ Jésù.
Ọ̀dà, ẹja wa wo kinní kan bàbá, kinní kan yà mí lẹ́nu bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, mo fẹ́ kẹ́kọ̀ọ́ dáadáa látara yín ni. Ẹ̀yin náà lẹ máa sin òkú wọn.
Àwo ní í ṣe àwọ̀.
Ẹ̀yin náà lẹ gbẹ́lẹ̀ tẹ́ sìn.
Lágbára Olódùmarè.
Ooo, kì í ṣe pé pásítọ̀ ní ẹ̀ṣẹ̀ wa sọ pé lórúkọ.
Pásítọ̀ ẹ̀gbọ́n náà, ẹyẹ a máa sìnkú ẹyẹ. Tọ́bọ̀ bá kú lóko tí ìsìnkú ọdẹ yìnbọn sí tó kú, tọ́bọ̀ bá kú fúnra rẹ̀, àwọn ẹgbẹ́ rẹ̀ a máa sí. Agẹmọ ló sìnkú gbogbo ní ti sí, a máa fọwọ́ wálẹ̀. Àgbẹ̀ ẹyẹ òbòrò ìmọ̀ sìnkú gbogbo ní ti sí, òun ni ògbóni fi máa sọ pé ee pàrípà. Gbogbo tó bá ké ìpamọ́lẹ̀ yẹn, à ń ṣe kínní tó bá ti ké Pàrípà, àwọ̀ ló kú.
Pàrípà.
Torí pé ẹyẹ òbòrò tí kejì bá ti kú, pàrípà ni wọ́n máa ké pàgbó. A sìnkú ara wa, a gérí, a gésẹ̀, gbogbo ìtàn wí yẹn, torí pé àṣírí la ó wà. Ṣọ́ọ̀ṣì láṣìírí o. Ìgbà tí pásítọ̀ ń kawó sópọ̀ ọmọ ìjọ síbẹ̀, ibi àṣírí ti wáyé lọ́rọ̀ gbóni rẹ o. Pásítọ̀ tó ń kawó sópè àbá àjọ síbẹ̀.
Oníkàǹkẹ́ fún rẹ̀.
Àwọn kà gbàdúrà kàtà ní ẹ̀wọ́ akọ̀wé èyí lọ pé lẹ́ẹ̀kan 50,000 ní oníjọ́ sọ mọ̀ pé anáwó kan lẹ́ẹ̀kan tá a fi epo sí jẹnẹrétọ̀ kìdí kan 30,000 ní epo ewé yẹn fún ìjọ o. So that àṣírí tá ń fi pamọ́ yẹn làwa náà ò ṣe tú àṣírí tiwa fáyé.
Ọ̀dà, kí ni pàtàkì ògbóni nínú ìlú?
Ah, ó pọ̀ jù, ó pọ̀ jù.
Mo fẹ́ wò ó bó ṣe tu ju ti ṣọ́ọ̀ṣì lọ ni o.
Ẹ ṣe. Ẹ pàmọ́lẹ̀.
Èèpà mọ́lẹ̀.
Ẹ pàmọ́lẹ̀.
Èèpà.
Ẹ pa ògbóni.
Èèpà mọ́lẹ̀.
Ògbóni apẹ̀rọ̀ làwa. Nígbà ìgángan yìí, ní ìgbà tí wọ́n fi dìbò tó kọjá, Táwa lè sọ, wọ́n jó ilé tó méje
nílùú yìí.
Ṣùgbọ́n ilé tó wá ṣẹlẹ̀, mi ò tí ì jolúwo ńgbà náà, mi ì tí ì jolúwo. Ṣùgbọ́n ìgbà tó di pé mo jolúwo, ìlú wa ní ó dọwọ́ mi ò pé bò ní àsìkò tèmi náà tí ò sì ní dọ̀ràn. Wọ́n sì ń pètè. Tẹ bá wò ó, èmi ò fẹ́ dá sọ̀rọ̀ òṣèlú. Àwọn tó wá ń campaign, ọ̀pọ̀lọpọ̀ ló mímí ogun. Mo sọ bẹ́ẹ̀ yẹn kí n má wulẹ̀ sọ nípa ẹnìkan tán mímí ogun pé ẹ sọ fún àwọn kan òun ní ṣé tipátipá náà fi ń ṣe ni. Bàbá èṣù lẹ́wọ̀ ẹ̀ tẹ̀lé èṣù òkúta náà rẹ̀. Èṣù ni ìkan tó wà lẹ́yìn ẹ̀. Èṣù wà ní òkè lọ́hùn.
Èṣù, ara àwọn èṣù tí ìlú ń bọ nù.
Bẹ́ẹ̀ ni, èṣù wà lóríta, èṣù wà lókè lọ́hùn. Nílé ọ̀dọ̀ mi èṣù wà ń bẹ̀. Ṣùgbọ́n àsìkò yẹn, àní ẹja tó èṣù lójú pé èṣù ní máa ń wọlé ọmọ gànfẹ́ tí fi yan gànfẹ́. Èṣù mọ́ sọmọ tèmi o, jẹ́ kọ́ ọmọ mi ó dìnira fún mi. Ẹlòmíì ọmọ ẹ̀ ló dìnira fún, ọmọ tèmi ò ní dìnira fún mi. Ṣé ẹ rí, a ní láti rọ èṣù lójú pé kó mọ́ kó wọnú èèyàn ńlẹ̀ yìí. Ẹ rí i pé wọ́n jọ lé ẹ bẹ́ẹ̀ gbọ́ pẹ̀ndó, wọ́n jọ lé ń bẹ̀, wọ́n lù yàn lẹ́sà. Ẹ lọ wádìí ilẹ̀ yìí. Àwa awúgbà tá a ti gbọ́ abẹ Olódùmarè, abẹ ilẹ̀, abẹ èṣù, kó sò mọ́ kó mọ́ ní alára ńlẹ̀ yìí. Nínú ọgbà ẹ̀dẹ̀ ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ o. Ọlọ́run tó dá ayé, ó dá ọkùnrin, ó dá obìnrin, ó ní Éfà kan ìkan.
Ádámù.
Ádámù. Sígbà tó dé stage kan wá ní òun dá èṣù tiwọn, torí pé wọn mójú bọ pé kán rawọ́ sí èṣù. Wọ́n gbé àgbọ̀ pé ṣèbí Ọlọ́run sọ pé káwọn máa ṣèjọba lórí ẹ̀. Sígbà tó yẹ, èṣù fi hàn pé ó kọ́kọ́ kọjá sọ́dọ̀ ìyàwó, obìnrin inú ẹ̀ flexible nílẹ̀. Èṣù oníjà wà nílẹ̀ yìí o. Gbà tó kọjá sọ́dọ̀ obìnrin, obìnrin gba àǹtí sùwé wá pọkọ ẹ̀ pé wá ọkọ mi bọ́ọ̀ tí máa ṣe mo láìkẹ́, ṣùgbọ́n ọ̀dà kí ló dé kíní kan kan ní ní tẹ́sù wílẹ̀ kan yẹn, ó dáa ju gbogbo èyí tí Ọlọ́run wí lọ. Ó padà gbà. At the end of the day, ìgbà tẹ́sù tí ọkùnrin sì fẹ́ Ọlọ́run, èṣù tó lé wọn. Ìgbà tọ́bìnrin sì fẹ́ èṣù, ṣéṣù sọ́lọ́run lé wọn. Ṣe rí àwọn ọkùnrin a máa amójútó ọ̀rọ̀ dobìnrin lọ. Nígbà tí a wá kó lọ́wọ́ ẹ̀dẹ́ yẹn, ẹ rí i pé gbàtọ́ lọ́run wá padà pé Abrahamu, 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 jáde kó níbi tó wà, máa bọ̀.
Ìyẹn Ádámù.
Ó ti lé Ádámù jáde lọ́gbà. Ọ̀rọ̀ bẹ́ẹ̀lì mò ń lọ yìí o. Ó ti lé Ádámù jáde ní ọgbà. Kéènì ti dáràn, Kéènì ti pààyàn, èṣù ti wọlú wọn, ó ti ṣe bó ṣe fẹ́ ṣe. Ó wá lé Ádámù jáde nínú ọgbà. Abrahamu ti wá, mo wá ẹ lọ sí ìran generation for Abraham. Ọ ní Abrahamu jáde lọ sílẹ̀ kan tí mi ò ìbò ló ti pè wọ́n.
Ó wù àbí kí ló ń pè náà? Mo ti gbàgbé orúkọ tó ń pè.
Ṣèbí ó pè wọ́n látara àwọn kan ni. Kí n má lọ ibi tó ti pè wọ́n yẹn. Abrahamu jáde wá o, mo fẹ́ lọ sílẹ̀ kan tí èmi ò fi hàn ọ́, èmi ò sọ ọdọ orílẹ̀-èdè tó fún Abrahamu lọ́mọ. Ó tún fẹ́ kí n tó ṣẹlẹ̀ sí bàbá ńlá ẹ̀ nínú ọgbà Édẹ́nì tó ṣẹlẹ̀ sí tọ́ náà tún wá ìyàwó ẹ̀ tún wá. Ẹ máa gbọ́ o, tó tó fún ayé o, tó tó fún ayé o, tó tó fún ayé o. Ọlọ́run tóbi, ṣùgbọ́n ohun tó bá ṣe kò sẹ́ni tó lè challenge ẹ̀. Ó tún wá gbọ́ ẹ, ó tún Ádámù tó tún pè, Abrahamu tó tún pè, ó tún wá ní kò fún lọ́mọ. Ẹrú tíyàwó ẹ̀ tó wá rà, ó tún ní kó wọlé tọ̀, ó tún lóyún. Sára ò tún lóyún. Tí ẹ rí Ọlọ́run ẹ̀dẹ́ ní kábíyèsí o.
A jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń lọ bàbá bẹ́ẹ̀ tá bá kàn lọ lójú ọ̀nà tẹ́nìkan ò mọ̀ pé bóyá olúwo ní tẹ́nìyẹn kan sọ gbà tí sí yín, kí ló lè ṣẹlẹ̀?
Ẹ̀rọ ni kí ni rókò ń so?
Ẹ̀rọ ní rókò ń so ẹ̀rọ.
Téèyàn kan bá jùgbà ti ṣe mi, mo mọ̀ kó fẹ́ fẹ́ dán ayé ni màá ní sí ò sí o, ó ṣeé ṣe kórè rẹ̀ ò yí.
Ẹ kọ́kọ́ fẹ́ béèrè wò.
Pé kí ló dé olúwadé tó fi wá ń gbégbá tí kiri ayé? O bá sì ṣe sùúrù, bóyá o lè lu olóore rẹ̀. Ó ṣeé ṣe kéèyàn ó lu olóore rẹ̀. Ọgbọ́n ni àwo fi jẹlé ayé tí fi kádùn. Ọgbọ́n ni ẹja fi jẹgbó tó fi kádùn. Ọgbọ́n lẹja fi jẹbú tó fi kádùn. Ẹja tí ò fọgbọ́n ṣe, ó bá sọ̀rọ̀ lọ orí mọ́jẹ kúkú dè.
Tó bá wá sọ̀gbà tí sí nǹkan ṣẹlẹ̀.
Nǹkan kan ò ní ṣẹlẹ̀.
Ẹ mà lọ lé náà ni.
Olódùmarè.
Ṣùgbọ́n kí náà sì padà ṣẹlẹ̀ sẹ́nu?
Ṣégbà tí a bá wá wò, ṣé orí rẹ̀ ló yí ni?
Ó lóun mọ̀ mọ̀ sí ni.
Tó bá lóun mọ̀ mọ̀ ṣe, a wò pé síyàn ló ràn ni.
Ó lè yàn ọ̀rọ̀ òun mọ̀ mọ̀ sí ni.
Bàbá, tó bá lẹ́hìn mọ̀ mọ̀ ṣe ni, a wá wò pé eléyìí ọ̀gbẹ̀rì òní, awọ ọ̀la ni, eléyìí sì lè wúlò fún wa o. Kó tó wá padà dolúwo, èmi náà ti gbá ẹ̀ létí rí.
Ẹ ní ṣe nǹkan kan.
Olódùmarè gbọ́, ilẹ̀ gbọ́. Torí pé ìwọ náà kọ́kọ́ wòra rẹ, kẹ́nìkan tó gbẹ́ ìwà tẹ́nìkan gbọ́ létí, wòra rẹ o. Ṣé ìwọ náà ti ṣe ìwà ìpáǹle rí tán dáríjì ọ́? Ẹni tó gbá mi létí, èmi náà kọ́kọ́ wò pé ah, ṣé pípa ló wá kàn? Tẹ́ pé àwọn tẹ́mi náà ti ṣe bẹ́ẹ̀ sì rí pa mí, wọn ò ní débi wà lónìí. Bàbá, awo dáa púpọ̀ jù, torí pé awọ ìyára bínú. Wọ́n ní awo kì í kun òòjọ́, ẹran tó ti rà làwo máa ń kun.
Kódà ó kí gbogbo wa níbikíbi tá a bá wà káàkiri gbogbo àgbáláyé, nílẹ̀ àti ní diaspora. Inú mi dùn pé ẹ ní bínú ni pé àti ẹ̀gbá díẹ̀ nú àkókò yín.
Olódùmarè ló là kó.
Àwa náà la tó bẹ́ẹ̀.
Bá a bá kú
Àwa náà la lórí ọ̀fẹ́ láti lè ta ni irú mi gan wájú.
Àní tẹ́ a bá tiẹ̀ kú, ta ni ó bí a bá kú akúgbé.
So inú mi dùn pé ẹ tiẹ̀ jẹ́ wa níhò, pé ẹ tiẹ̀ wò pa àwọn ọmọ kékeré.
Bàbá, ẹ sọmọdé, ẹ sọmọdé.
Inú wa dẹ̀ dùn, bàbá, ẹ mọ̀ mọ̀ ṣe.
Àṣẹ o.
Inú mi dùn. Ẹ̀yin yòókù, ẹ̀yin ọmọ bàbá, ẹ mọ̀ mọ̀ ṣe o.
Ìyálùfẹ́ Àṣepa ògbóni.
Ìyálùfẹ́, ẹ mọ̀ mọ̀ ṣe o. Bẹ́ẹ̀ bá ti nawọ́ báyìí, yọ mọ̀ mú.
Àṣepa ògbóni, àṣepa ògbóni lójókòó lẹ́gbẹ̀ẹ́ yín.
Àṣepa ògbóni rè.
Bàbá òòṣà lójókòó lẹ́gbẹ̀ẹ́ yín.
Bàbá òòṣà rí àbí?
Ẹ̀rọ àṣepa ògbóni.
Àṣepa ògbóni ni.
Ẹ̀rọ àṣepa ògbóni rè, bàbá òòṣà rè.
Bàbá òòṣà nu.
Òun ló kó gbọ́ àjọ.
Inú mi dùn.
Bàbá Alájé.
Àwọn nìyí. Inú mi dẹ̀ dùn. Mo kí gbogbo onílé àti àlejò ìlú yìí.
Èsùn àṣẹ.
Àti gbogbo ọmọ Yorùbá tán gbèsè sí dání, tán mọ nǹkan tán ń ṣe. Torí ẹlòmíì gbèsè sí dání, kò mọ nǹkan tí ń ṣe. Babaláwo tí bá ń fagbó, tí ń mọ nǹkan tí ń ṣe gbogbo ẹ̀. Babaláwo tí bá ń jà kiri, tí ń lérí ògùn, kò mọ nǹkan tí ń ṣe. Mo kí gbogbo àwọn tán mọ nǹkan tán ń ṣe nídìí iṣẹ́ ìṣẹ̀ṣe tán gbá ní tán gbé dání, ìṣẹ̀ṣe ò ní parun.
Àṣẹ.
Ìṣẹ̀ṣe ó máa tẹ̀síwájú ni.
Àṣẹ.
Ifá ló tẹ̀lé ìfẹ́ táyé fi gùn gẹ́gẹ́, ọba tí ó bá lè jọ́sìn kó kẹ́rù rẹ̀ lọ Sáúdí. Rasídì tó bá fẹ́ di ẹ́míyà kó kẹ́rù rẹ̀ lọ Bauchi. Ọ̀tá ò fẹ́ kárẹ̀rù ká sọ torí Jésù ò lè dé mọ́. Ifá ń gbayé, ẹrù ń bà pásítọ̀, ìdá mẹ́wàá ò lè pé mọ́. Ifá ń gbayé o, ìṣẹ̀ṣe gbàyé lọ. Mo kí gbogbo wa, àmọ́ mọ̀ ṣe mo wà nílùú Ìgàngán ní ilẹ̀ Ìjẹ̀ṣà, ibẹ̀ ni mo wà. Bàbá, inú mi dùn, mo sì mọ̀ pé tá a bá tó padà wá ní yóò dùn rí wa.
lágbára Olódùmarè Lágbára àwọn onílẹ̀.
Inú mi dùn torí pé Wọ́n kàn pè ń lólúwo ni.
ilé ìṣẹ̀ǹbáyé lẹ́wà yìí.
Nǹkan kan wà tí mo mọ̀ pé bẹ́ẹ̀ tọrọ rẹ̀ lọ́wọ́ Ọlọ́run kò ní fún yín.
Kí ni nǹkan yẹn sá?
Nǹkan kan wà tí bàbá ẹ tọrọ lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ fi 20 ọdún tọrọ kò ní fún yín, ó ní gbéraga.
Ìṣẹ̀dá mi má jẹ́ kí Olódùmarè fún mi o, èmi gan ò fẹ́ gbéraga, kí ni wọ́n fi
Bẹ́ẹ̀ ló jẹ́ kí n mọ̀ kí gbogbo wa nílẹ̀ àti ní diaspora. Àmọ̀ mọ̀ ṣe yọmọ dùn mọ́ wa. Èyí tẹ́ bá wá wo ìkànnì wa, ṣé tí pa ti wà lọ́dọ̀ bàbá kábíyèsí, a ti wà lọ́wọ́ nílùú ìtìpẹ́tipẹ́, àti dé, ó ti ń lọ bí wákàtí 4 sí 5, àti ẹ̀tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ igi ńlá. Ọ̀rọ̀ igi ńlá yẹn á padà wá, torí mo mọ̀ wípé tools máa wà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ máa wà fún lórí ètò náà. Mo kí wa, àmọ̀ mọ̀ ṣe. Bàbá mi, ẹ mọ̀ mọ̀
ṣe, nǹkan ò ní ṣe yín, ẹ máa dán, ẹ ní rámáyé, ẹ ní nù mọ́gbà.
bẹ́ẹ̀ bá ti ń Báyìí yọmọ dún o, bẹ́ẹ̀ bá ti ń lù báyìí yọmọ dún, wọn ní fi yín ṣàwátì o.
Àṣẹ.
Ó kí wá o, ẹ jẹ́ ká relé ilé là á lọ. Àgbẹ̀ kan ò rókórókó kó gbàgbé ilé. Wọ́n ní tọmọ tuntun bá ń ké, à ń dá padà fún yẹ ẹni. Igba ò lọ́wọ́, igba ò lẹ́sẹ̀, ọmọ aráyé ní gbégbà gòkè, ọmọ gbé mi gòkè o.
Gbogbo àtọ ẹ gòkè àgbà, ẹ ní rámáyé, ẹ nínú mọ́gbà. Ẹ bàbá, Mi ì mọrúkọ yín.
Akọ́láwọlé Aláwọdé ló kọ mi.
Akọ́láwọlé.
Àkọ̀ráyè ọmọ ogun.
Ah, ó kárí, ó kárí, jẹ́ kí n kì ọ́ lọ́lé àbá rẹ̀.
Ẹ fẹ́ kì mí, ọ̀dà inú mi dùn.
Paramọ́lẹ̀ tó kọ̀rọ̀ wọ̀ sí asọ́sọmọ́dé gbàbọ́n lọ́wọ́ ọmọ òjò.
Lọ́wọ́ ọmọ òjò. Ó kì ìlú wa pọ̀.
Oríkì lóyìn.
Àkọ̀ráyè làwa.
Àkọ̀ráyè tí.
Àwọn kan máa ń sọ pé àwòrán yóò sì wọ́n fi gbogbo òsì yẹn wọ́n fi ká torí ẹ̀ ló jẹ́ kí n kí wa.
Mọ̀dákẹ́kẹ́.
Àmọ́ mọ̀ ṣe o.
Nǹkan ò ní ṣe.
Inú mi dẹ̀ dùn lẹ́yàlẹ̀ Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà ń tẹ̀síwájú ni bẹ́ẹ̀ dé Amẹ́ríkà, Ìjẹ̀ṣà pọ̀ ń bẹ̀. Ìyá tá a bá ti ń sọ̀rọ̀ nípa àwọn tó lówó jù nílẹ̀ Yorùbá.
Àti ìlówó.
Ìjẹ̀ṣà.
Ọmọdé la jẹ́.
Ọmọdé lẹ tó jẹ́.
Àti lówó lẹ́yìn náà.
Ìjẹ̀ṣà sòsòsòsò, wọ́n tún láwọn òsùn orí ẹ̀, àwọn òsùn orí ẹnu òrè mọ́ náà wá ní Ìjẹ̀ṣà kò sun ẹnu òrè mọ́. Ìjẹ̀ṣà, ọmọ Ìjẹ̀ṣà, ọmọ apanàdà, ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ, yọmọ dùn mọ́ wa, yọmọ kúrò mọ́ wa tàwa láṣẹ Èdùmàrè. Akọ́láwọlé Aláwòdé ló kọ́.